Káàsán o, ẹ̀yin akẹ́kọ̀ọ́.
Ẹ káàsán, olùkọ́.
Lẹ́ẹ̀kan sí i, ẹ káàsán o, ẹ̀yin akẹ́kọ̀ọ́.
Ẹ káàsán, olùkọ́.
Tọ́ lénìí, a ó máa kẹ́kọ̀ọ́ nípa àkókò. Kí ni mo pè o?
Àkókò.
Ẹ̀hẹ́n. Lẹ́ẹ̀kan sí i, a ó máa kẹ́kọ̀ọ́ nípa àkókò. Kí ni mo pè o?
Àkókò.
Ṣùgbọ́n nígbà míì, a lè pè ní ìgbà, which is time. Àkókò is time. Ìgbà is period, like a period of time. That is ìgbà. Kí ni mo pè o?
Ìgbà.
Kí ni mo pè o?
Ìgbà.
Ìgbà. Ìgbà ni period of time. Àkókò ni time. So time is àkókò. Ó ti yá o. Àárọ̀.
Àárọ̀.
Ọ̀sán.
Ọ̀sán.
Ìrọ̀lẹ́.
Ìrọ̀lẹ́.
Alẹ́.
Alẹ́.
Òru.
Òru.
Àárọ̀.
Àárọ̀.
Ọ̀sán.
Ọ̀sán.
Ìrọ̀lẹ́.
Ìrọ̀lẹ́.
Alẹ́.
Alẹ́.
Òru.
Òru.
Now, what is àárọ̀? Alàgbà.
Àárọ̀ is morning.
Morning. Ọ̀sán.
Afternoon.
Afternoon. What is ìrọ̀lẹ́?
Ìrọ̀lẹ́ is evening.
Evening. What is alẹ́?
Night.
Night. What is òru? Alàgbà.
Midnight.
Midnight. Lẹ́ẹ̀kan sí, let's do it one more time. What is ọ̀sán? Alàgbà.
Afternoon.
Ẹ pàtẹ́wọ́ fún. What is òru? Alàgbà.
Òru is midnight.
Ẹ fún látẹ́wọ́. What is ìrọ̀lẹ́? Ah, alàgbà.
Ìrọ̀lẹ́ is evening.
Evening. What is àárọ̀? Alàgbà.
Àárọ̀ is
Huh?
Morning.
Morning. Ẹ pàtẹ́wọ́ fún. Ó kọ́kọ́ fẹ́ gbé gbági. He said àárọ̀ is oh, now I remember. Morning. All right, ẹ fún látẹ́wọ́ lẹ́ẹ̀kan sí. Now, who can say it from morning till midnight? Alàgbà, ó yá o.
Àárọ̀.
Àárọ̀.
Ọ̀sán.
Ọ̀sán.
Ìrọ̀lẹ́.
Ìrọ̀lẹ́.
Alẹ́.
Alẹ́.
Òru.
Òru. Ẹ pàtẹ́wọ́ fún. Ó gbìyànjú, bó tilẹ̀ jẹ́ pé láàárín kan ó fẹ́ lọ́kọ́ díẹ̀, àmọ́ ó gbìyànjú, ó parí ẹ̀. Olúwa ṣeun. Alàgbà, ìjẹ́wọ́ náà lè gbìyànjú? Can you try? Alàgbà, gbìyànjú, ó yá o.
Àárọ̀.
Àárọ̀.
Ọ̀sán.
Ọ̀sán.
Ìrọ̀lẹ́. Ìrọ̀lẹ́. Alẹ́.
Alẹ́. Òru.
Òru.
Òru again.
Òru.
Òru. Ẹ pàtẹ́wọ́ fún. Ó gbìyànjú, ó gbìyànjú, ó gbìyànjú. Ó báyìí, ẹ jẹ́ ká tún ṣe lẹ́ẹ̀kan sí i. Àárọ̀.
Àárọ̀.
Ọ̀sán.
Ọ̀sán.
Ìrọ̀lẹ́.
Ìrọ̀lẹ́.
Alẹ́.
Alẹ́.
Òru.
Òru.
Now, who can tell me how you greet in the morning? When you want to say good morning in Yoruba, ó yá o, alàgbà.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀. That is good morning.
That is good is ẹ káà And morning is àárọ̀.
Ẹ ká.
So when you put it together, it is ẹ káàárọ̀. Who can try good afternoon? Alàgbà.
So good is ẹ ká, and afternoon is àsán.
Ọ̀sán.
So if you put it together, it will be ẹ káàsán.
Ọ̀sán. Ẹ bù látẹ́wọ́. Good. You guys are trying and I like it. Now, who can try? Ẹ kúrọ̀lẹ́. I just said it. Ẹ kú ìrọ̀lẹ́. That is what in English? What is ẹ kú ìrọ̀lẹ́?
Good evening.
Good evening. Ẹ pàtẹ́wọ́ fún. What is good night? Alàgbà.
Ó dàárọ̀.
Ó dàárọ̀. Ẹ pàtẹ́wọ́ fún. Good. I thought you were going to say ẹ ká ìrọ̀lẹ́ or ẹ káalẹ́. Ẹ káalẹ́ and ẹ kú ìrọ̀lẹ́ is almost the same thing, but ìrọ̀lẹ́ is evening, alẹ́ is night. But most of the time, you can use it almost at the same time. Ẹ kú ìrọ̀lẹ́ o, that is good evening. Ẹ káalẹ́ o. Most of the time, the English for ẹ káalẹ́, because you cannot say good night or good evening. It's just by itself. Ẹ káalẹ́. Ẹ kúrọ̀lẹ́, you can say good evening. Ẹ káalẹ́ is not really, there's no English for it, to be precise. Okay? Say it after me. Báyìí ẹ ó sọ tẹ̀lé mi. Ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀.
Ẹ káàsán o.
Ẹ káàsán.
Ẹ kúrọ̀lẹ́ o.
Ẹ kúrọ̀lẹ́ o.
Ẹ káalẹ́ o.
Ẹ káalẹ́ o.
Ó dàárọ̀ o.
Ó dàárọ̀ o.
So what do we just say? Go ahead.
We said good morning, good afternoon, good evening, and good night.
That's right. Ẹ pàtẹ́wọ́ fún Alàgbà. What do we just say?
We said good morning, good afternoon, good evening, and good night.
Ẹ fún látẹ́wọ́. That is beautiful. So today we have learned about time in Yoruba language and how to greet with time. A ti kẹ́kọ̀ọ́ nípa àkókò nínú èdè Yorùbá àti bí a ti ń kíni pẹ̀lú àkókò nínú èdè Yorùbá bíi ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kú ìrọ̀lẹ́, ẹ káalẹ́ àti ó dàárọ̀. Báyìí, a ó fi àdàgbà ètò yìí rọ̀ ní ìṣẹ́jú yìí. Ẹ̀yin akẹ́kọ̀ọ́, ẹ gbìyànjú lọ́pọ̀lọpọ̀, ẹ pàtẹ́wọ́ fúnra yín lẹ́ẹ̀kan sí i. Ó dàárọ̀ o.
Ó dàárọ̀.
Ó dàbọ̀ o.